Ọlọ́run, Ọlọ́run wa, ìwọ lọlọ́run wa láti pilẹ̀ṣẹ̀ ayé. Ọlọ́run, Ọlọ́run wa, ìwọ lọlọ́run wa o láti pilẹ̀ṣẹ̀ ayé. Ọlọ́run wa, Ọlọ́run, Ọlọ́run wa, ìwọ lọlọ́run wa láti pilẹ̀ṣẹ̀ wa. Ọlọ́run, Ọlọ́run wa o, ìwọ lọlọ́run wa láti pilẹ̀ṣẹ̀ ayé. Ọba ayérayé, Ọlọ́run ayérayé, ẹ tó bẹ́ẹ̀, ẹ jù bẹ́ẹ̀ lọ, ọba ayérayé o, ọba ayérayé, Ọlọ́run ayérayé, ẹ tó bẹ́ẹ̀, ẹ jù bẹ́ẹ̀ lọ, ọba ayérayé, Ọlọ́run ayérayé, ọba tó dá wa sí, alẹ́ tó bẹ́ẹ̀, ẹ tún jù bẹ́ẹ̀ lọ o, ọba ayérayé, ọba àwọn ọba, gba ọpẹ́ wa láàárọ̀ yìí. Ọlọ́run tó tún mú wa rí ojúmọ́ tòní, ọjọ́ keje oṣù kejì 2023, ọba àwọn ọba, gba ọpẹ́ wa, gba ìyìn wa. Ògo ní forúkọ yín Olúwa, ògo ní forúkọ yín títí ayé la ó máa yìn yín lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. A kí gbogbo àwa dádì àti mọ́mì pé a kú ojúmọ́ tòní. Àlàáfíà Ọlọ́run, ayọ̀ Ọlọ́run, ìbùkún Ọlọ́run, ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ rẹ̀ yóò máa bá yín gbé ní orúkọ Jésù Kristi. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní là ń rí nínú ìwé Tímótì kejì orí kejì ẹsẹ̀ 22 tí ó kà báyìí pé máa sá fún ìfẹ́kúfẹ̀ẹ́ ìwé, sì máa lépa òdodo, ìgbàgbọ́, ìfẹ́, àlàáfíà pẹ̀lú àwọn tí ń ké pe Olúwa láti inú ọkàn funfun wá. Mo tún tún kà lẹ́ẹ̀kan sí i, máa sá fún ìfẹ́kúfẹ̀ẹ́ èwe, sì máa lépa òdodo, ìgbàgbọ́, ìfẹ́, àlàáfíà pẹ̀lú àwọn tí ń ké pe Olúwa láti inú ọkàn funfun wá. Kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a rán sí wa ní òwúrọ̀ yìí, ó ní ìmọ̀ràn fún àwọn ọ̀dọ́. Mo pè ní ìmọ̀ràn fún àwọn ọ̀dọ́, kí ó wà fún gbogbo èèyàn, ṣùgbọ́n a mọ̀ọ́mọ̀ fi sọrí ọ̀dọ́, bóyá jí ọ̀dọ́ lọ́kùnrin tàbí lóbìnrin. Ìmọ̀ràn fún ọ̀dọ́, ọ̀dọ́ tó bá fẹ́ wúlò, pàápàá tó bá fẹ́ kí Ọlọ́run kó lò òun fún àwọn nǹkan tí ò kọ́ mọ́ òun rere, ìmọ̀ràn fún nìyí. Nítorí náà kí gbogbo ọ̀dọ́ kó fetílélẹ̀ láti gbọ́, kó sì béèrè fún oore ọ̀fẹ́ ní abẹ́ ọ̀rọ̀ yìí. Tó o bá fẹ́ wúlò fún Ọlọ́run, tó o fẹ́ kọ́lọ́run ó lò ọ́ fún rere, tó o fẹ́ jẹ́ ọwọ́ ọ̀tún fún Elédùmarè yàtọ̀ sí ọwọ́ òsì, tó o kàn fẹ́ jẹ́ ẹni tí Ọlọ́run ó kàn lò sáá, common use, ẹ̀yìn, tó o fẹ́ dàbí bí bàtà wọ̀ lọ ilé ìwẹ̀ tàbí ilé ìyàgbẹ́, tó o fẹ́ kí Ọlọ́run ó lò ọ́ gẹ́gẹ́ bí bàtà ìmúròde, tẹ́tí láti gbọ́ ìmọ̀ràn yìí. Èyí ni a fi ń pín kókó ọ̀rọ̀ Ọlọ́run sí wa ní àárọ̀ yìí sí abẹ́ ìsọ̀rí mẹ́ta yìí. Ìsọ̀rí àkọ́kọ́, ó ní ìmọ̀ràn fáwọn ọ̀dọ́ nípa ohun tí wọ́n sá fún. Ìsọ̀rí èkejì, ó ní ìlépa tó yẹ fún àwọn ọ̀dọ́. Ìsọ̀rí ẹ̀kẹta, ó ní ìwúlò àti èrè fáwọn ọ̀dọ́ tó bá pa ara wọn mọ́. Ó ti dára fún wa. Ní abala ìsọ̀rí àkọ́kọ́, ìmọ̀ràn fún àwọn ọ̀dọ́ nípa ohun tí wọ́n ó sá fún. Ẹ gbọ́, ó ní máa sá fún ìfẹ́kúfẹ̀ẹ́ ìwé. Tí wọ́n bá sọ pé ìfẹ́kúfẹ̀ẹ́ ìwé, kì í ṣe tí wọ́n ìfẹ́kúfẹ̀ẹ́ ọmọdé kọ́, youthful lust. Ìyẹn ni kí n kúkú pè ní Yorùbá rẹ̀, ìfẹ́kúfẹ̀ẹ́ ọ̀dọ́. Àkókò ọ̀dọ́ ó jẹ́ àkókò tó kún fún ìfẹ́kúfẹ̀ẹ́, torí wípé ó jẹ́ àkókò tó ṣe wípé gbogbo ara dá pé, okun ara dá pé, agbára wa dá pé, ẹwà ara ń bẹ. Nítorí náà ó jẹ́ àkókò tó kún fún ìfẹ́kúfẹ̀ẹ́. Ìfẹ́kúfẹ̀ẹ́ kì í sì ṣe pé bóyá ìfẹ́kúfẹ̀ẹ́ ni ó sá fún yàn. Agbára tẹ́sẹ̀ ń sá fún òsì o, ṣùgbọ́n agbára téèyàn fi sá fẹ́sẹ̀, agbára téèyàn fi ṣẹ́gun ẹ̀ṣẹ̀ ló wà. Ọgbọ́, ó ní máa sá fún ni o, ìwọ lọ́ọ́ sá fún o. Ìwọ ọ̀dọ́ lọ́kùnrin tó ń gbọ́ mi yìí, lọ́kùnrin lóbìnrin, ó sá fún ni. Kí ni à ń pè ní ìfẹ́kúfẹ̀ẹ́ ọ̀dọ́? Ibẹ̀ ni ìṣekúṣe wà. Ìṣekúṣe, ìdàpọ̀ láì tí ì ṣègbéyàwó, ìdàpọ̀ láì tí ì ṣe ìgbéyàwó, ìfẹ́kúfẹ̀ẹ́ ara, ìfẹ́kúfẹ̀ẹ́ ara, ìdàpọ̀ láì tí ì ṣègbéyàwó, ara ẹni o. Aṣọ ìwọ̀kuwọ̀, fífi àyà sílẹ̀, Fífi tán sílẹ̀ àbí aṣọ tó ń lẹ̀ mọ́ ara, ara rẹ̀ ni o. Ìfẹ́kúfẹ̀ẹ́ ọ̀dọ́, kíyèsí ara. Ó ní máa sá fún, ọ́ sá fún ni. O lè ráwọn ẹgbẹ́ rẹ tí ń wọ̀ ọ́, tí wọ́n nìyẹn. Tí ẹ gbọ́, ó ní máa sá fún ìfẹ́kúfẹ̀ẹ́ ọ̀dọ́. Ìfẹ́kúfẹ̀ẹ́ ìgbà ọ̀dọ́, ó ní ara ìṣekúṣe. Ara ẹ lè máa fẹ́ tó o bá ti ń wòwòkuwò, tó o bá ti ń gbọ́gbọ̀kúgbọ̀, tó o bá ti fi àyè lẹ̀ láti tó gba èròkerò láàyè nínú ọkàn rẹ, yóò wá èròkerò yẹn, ìmọ̀lára yẹn ò wá ní ṣe é dá dúró, agbára rẹ ò ní ká. Ṣùgbọ́n gbọ́, bó o ti ṣe lè sá fún, o ò ní gba èròkerò láàyè. Bó o ṣe ní gbà láàyè tí agbára rẹ yóò fi lè ká, tó fi lè borí ẹni pé ó mọ̀ọ́mọ̀ ṣe ara rẹ láti máa wo ìwòkuwò, láti máa gbọ́ ìgbọ́kúgbọ̀. Ó ṣe ara rẹ láti máa ní ìsúnmọ́ra òdì pẹ̀lú ọkùnrin tàbí pẹ̀lú obìnrin. Ìmọ̀ràn fún àwọn ọ̀dọ́ lórí ohun tí wọ́n sá fún. Ó ní máa sá fún ìfẹ́kúfẹ̀ẹ́, ìfẹ́kúfẹ̀ẹ́ ọ̀dọ́. Ara ìfẹ́kúfẹ̀ẹ́ ọ̀dọ́ ni wọ̀bìà, oúnjẹ àjẹkì, oúnjẹ àjẹjù, kéèyàn máa jẹ lékè moyó, ìfẹ́kúfẹ̀ẹ́ ni. Ìyẹn bá sọ pé ìfẹ́kúfẹ̀ẹ́ ara ọ̀dọ́, àkókò ọ̀dọ́ ló wọ́pọ̀ sí jù. Béèyàn dàgbà náà máa ń ṣe, ṣùgbọ́n tí àkókò ọ̀dọ́ ló wọ́pọ̀ sí jù, tó ṣe pé ó gbọ́dọ̀ wà, ó gbọ́dọ̀ kíyèsára. Ó sì jẹ́ àwọn nǹkan tó máa ń ba èèyàn jẹ́, ó jẹ́ àwọn nǹkan tó máa ń ba ara jẹ́, ó jẹ́ àwọn nǹkan tó ṣe wípé kì í jẹ́ kéèyàn ó lè wúlò fún Ọlọ́run. Lóòótọ́ ló ti gbàgbọ́, Tímótì ti gbàgbọ́, ṣùgbọ́n ènìyàn Ọlọ́run Pọ́ọ̀lù sọ fún wípé lẹ́yìn tó ti gbàgbọ́, ó sá fún ìfẹ́kúfẹ̀ẹ́ ọ̀dọ́, ìfẹ́kúfẹ̀ẹ́ ọ̀dọ́, sá fún ìfẹ́kúfẹ̀ẹ́ ọ̀dọ́, ìfẹ́kúfẹ̀ẹ́ ọ̀dọ́, ìṣekúṣe, sá fún. Aṣọ ìwọ̀kuwọ̀, bọ́yẹ̀ ń tọ́lẹ̀ mọ́ ara tàbí èyí tí ò bó tán tó ṣe pé tó bá jókòó, ó ṣẹ̀ṣẹ̀ máa kàtàn rọ̀ ni, sá fún. Tó bóyè tí ò bo àyà tó fi àyà sílẹ̀, sá fún. Kò sóge nínú kéèyàn máa fàyà lẹ̀ o, kò sóge nínú kéèyàn máa fi tán lẹ̀ o. Bóyè tó wà lẹ̀ mọ́ ara ni, sá fún. Ìmukúmu ńkọ́, sá fún. Ìjẹkújẹ, sá fún. Gbọ́, sá fún ìfẹ́kúfẹ̀ẹ́ ọ̀dọ́, ìfẹ́kúfẹ̀ẹ́ ọ̀dọ́, sá fún. Ó máa ń sọ èèyàn di ẹni ìríra ni o. Ó máa ń mú kí ìwàláàyè Ọlọ́run kó jìnnà sí yẹn o. Ó ń lọ sọ pé sá fún, òun ò ní sá fún, ìwọ lọ sá fún. Ó béèrè ìrànwọ́, ó béèrè agbára, ó sá fún ni o. Yóò máa lé ẹni o lákòókò tó wà lọ́dọ̀. Mo bọ́ sí abala kejì. Èyí ni ìlépa fún àwọn ọ̀dọ́. Ó wà ní mọ́ tó bá ti sá fún kan, ó wà máa lépa kan. Kí ló lépa? Òdodo. Ó máa lépa òdodo tó jí òdodo, tó jí òtítọ́, òdodo Ọlọ́run ní ó gbé ayé ẹ̀rọ. Òdodo Ọlọ́run ní àwọn nǹkan tó Ọlọ́run ti fi Jésù Kristi ṣe, tó ṣe pé ìgbàgbọ́ rẹ gbọ́dọ̀ dúró lé. Òdodo àti òtítọ́, òtítọ́ Ọlọ́run ó ní àwọn ìgbé ayé tó gbọ́dọ̀ máa gbé, bí ìgbé ayé ẹ̀ ṣe gbọ́dọ̀ gbé, bó ti gbọ́dọ̀ ṣe. Òtítọ́ Ọlọ́run ni tí ò lè yí padà. Ó máa lépa ẹ̀, ó gbọ́dọ̀ máa wá, ó máa lépa rẹ̀ ni. Kí ni òmìrán ìgbàgbọ́? Nípa ìgbàgbọ́ ló fi lè ṣe ohun gbogbo, ló fi lè ṣẹ́gun gbogbo. Ó gbọ́dọ̀ máa lépa ìgbàgbọ́, kó mọ tí ìgbàgbọ́ jẹ́, kó gbẹ̀mí ìgbàgbọ́. Ìgbàgbọ́. Ìkẹta ni ìfẹ́. Ó mẹ́rin ló máa lépa o. Ìfẹ́, ìfẹ́ sí Ọlọ́run, ìfẹ́ sí ènìyàn. Ó gbọ́dọ̀ máa lépa rẹ̀. Ẹ̀kẹrin ni àlàáfíà. Àlàáfíà sí àlàáfíà láàrin ìwọ àtọlọ́run, àlàáfíà láàrin ìwọ àti àwọn èèyàn, àti àlàáfíà náà àgọ́ ara rẹ̀. Àṣírí tó pọ̀ ń bẹ níbi èyí o. Má bà ara rẹ jẹ́, má bà ayé ara rẹ jẹ́ ní àkókò ọ̀dọ́ rẹ o. Kì í ṣe bó o ti wà lọ́mọ wà lọ o. Àkókò tó jí àkókò ọ̀dọ́ yìí, tó jí àkókò ọ̀dọ́ yìí, ó jí àkókò tó dáa jù nínú ìgbésí ayé rẹ. Má fi ìfẹ́kúfẹ̀ẹ́ bà ayé ara rẹ jẹ́. Máa lépa, máa lépa òdodo, ìgbàgbọ́, ìfẹ́ àti àlàáfíà. Ohun mẹ́rin tó máa lépa nìyẹn. Ohun kan tó sá fún ni ìfẹ́kúfẹ̀ẹ́, ìfẹ́kúfẹ̀ẹ́ ara, ìfẹ́kúfẹ̀ẹ́ èwe. Sá fún o, wá máa lépa òdodo, ìgbàgbọ́, ìfẹ́ àti àlàáfíà. Yóò dára fún ọ. Èyí ló mú mi bọ́ sí abala ìkẹta. Èyí ni ìwúlò àti èrè fáwọn ọ̀dọ́ tó bá pa ara wọn mọ́. Ọ̀dọ́ tó bá wà lè para ẹ̀ mọ́, gbọ́, ó ní máa lépa òdodo, ìgbàgbọ́, àlàáfíà, ìfẹ́ pẹ̀lú àwọn tí ń ké pe Olúwa láti inú ọkàn funfun wá. Tó o bá lè para rẹ mọ́ kúrò nínú ìfẹ́kúfẹ̀ẹ́, tó o rìn báwo àwọn ọ̀dọ́ kan ṣe rìn, tó o gba ìgbàgbọ́ kò míì, tó o mọ ní tí ìgbàgbọ́ jẹ́, tó o mọ ní tí òdodo Ọlọ́run jẹ́, tó o mọ ní tí ìfẹ́ sí Ọlọ́run jẹ́, tó o mọ ní tí àlàáfíà jẹ́, tó o dúró nínú rẹ̀, Tí wò rìn ìrìn ìyà, tó fi èyí tó ṣe ìṣekúṣe, tó jẹ́ fájìn lẹ́mìí àti lára, tó jẹ́ kí o jẹ́ kí Èṣù olú ọ gẹ́gẹ́ bí ohun ìkọ̀sẹ̀, ohun ìdìgbòlùfẹ́ lómìíràn, aṣọ tó ń múra gidi gan, o ò fi tán sílẹ̀, o ò fi àyà sílẹ̀, o ò wọṣọ tó lẹ̀ mára, o ń gbègbè ayé tó mọ́, o mọ èyí tí wọ́n ń pè lódodo, ọ̀ ń wá, o mọ èyí tí wọ́n ń pè nígbàgbọ́, ò ń wá, o mọ èyí tí wọ́n ń pè nífẹ̀ẹ́, ò ń wá, o mọ èyí tí wọ́n ń pè lálàáfíà, ò ń wá. Ìyọrísí rẹ̀, ní ti èrè rẹ̀ ni pé yóò sọ ọ́ di ohun èlò ọlá. Ohun èlò ọlá ni wípé ó jẹ́ ohun èlò tó ṣe pàtàkì tọ́lọ́run ó máa lò pàtàkì fún àwọn nǹkan ọ̀tọ̀. Kìí ṣe nǹkan tó wọ́pọ̀. Ọlọ́run ó máa lò ẹ́ fún àwọn nǹkan ọ̀tọ̀. Tó o bá lè parẹ́ ẹ mọ́, tó o bá lè sá fún ìfẹ́kúfẹ̀ẹ́ èwe, tó o bá lè máa lépa àwọn nǹkan tó dára bí ìgbàgbọ́, bí òdodo, bí ìfẹ́, bí àlàáfíà, yóò sọ ọ́ di tó pẹ̀lú ọkàn mímọ́, pẹ̀lú ọkàn funfun, yóò sọ ọ́ di ohun èlò ọlá. Kìí ṣe nǹkan tó wọ́pọ̀ lọ́lọ́run ó lò ọ́ fún. Nípa tara àti tẹ̀mí, yóò lò ọ́ ní ọ̀tọ̀ ni. Bó ti lo Joseph, bó ti lo Ẹ́sítérì, bó ti lo Maria, bó ti lo àwọn ènìyàn wọn yẹn, bẹ́ẹ̀ lọ́lọ́run yóò lò ọ́. Yóò dára fún ọ lónìí o. Ó rí àánú gbà. Bó o ti ń gbọ́rọ̀ yìí lórúkọ Jésù, mo wà ní àkókò láti gbàdúrà fún ọ lórúkọ Jésù. Gbogbo ìwọ ọ̀dọ́ tó ń gbọ́ yìí, ìmọ̀ òkùnkùn kó di asán lórí ẹ, àbá àti èdè Sàtánì kó parẹ́ lórí ẹ, ẹ̀mí ìgbàgbọ́ kó wọnú ayé ẹ, ẹ̀mí tí ń lépa òdodo kó wọnú ayé ẹ, ẹ̀mí tí ń wá ìfẹ́ tó ní ìfẹ́ kó wọnú ayé ẹ, ẹ̀mí tí ń lépa àlàáfíà kó wọnú ayé ẹ, ẹ̀mí tí ń lépa rere kó wọnú ayé ẹ, agbára láti sá fún ìfẹ́kúfẹ̀ẹ́ kó wọnú ayé ẹ. Gbogbo ìmọ̀ àti ète ibi tí a ti bí ọ, ìmọ̀ òkùnkùn, agbára òkùnkùn ibi tí a ti bí ọ kó parẹ́ kúrò lórí ẹ, májẹ̀mú burúkú lórí ẹ kó di asán, ìfojúsùn Sàtánì lórí ẹ kó parẹ́, ogun tí ń lépa rẹ kí ní ó jó wọn run, ogun tó wà níwájú ẹ kó gbiná sọnù, gbogbo àlá ibi ìran ibi tó yọ ayé ẹ lẹ́nu àgbẹ́sẹ̀lé lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tó ń gbọ́rọ̀ yìí, kọ́lọ́run kò ṣe ọ̀nà yín ní rere. Ẹ yìn wọ́ orí ọ̀fẹ́ láti jí ohun èlò ọlá lọ́wọ́ Ọlọ́run Elédùmarè kó wọnú ayé yín lọ. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Gbogbo èròǹgbà Sàtánì lórí ayé yín àti bàbá àti màmá tó ń gbọ́rọ̀ yìí, gbogbo àlá ibi ìran ibi lórí yín àfagilé, gbogbo iṣẹ́ òkùnkùn lórí yín àbàjẹ́. Àti ṣe bẹ́ẹ̀ wípé èṣù ó pòfo lórí yín kó pòfo, èṣù ó pasán, èṣù ó pàdánù. Bẹ́ẹ̀ lórí. Ògo ni fún Olúwa. Ayé yín kò rí bákan náà mọ́ o. Bí ẹ máa jáde lọ báyìí, ẹ lọ máa ṣe rere, ẹ lọ máa ṣàṣeyọrí, ẹ lọ máa gbádùn Olúwa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó ti dára fún yín o.